Mi níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n?
Kí ló máa ń
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Ẹ jẹ́ kí n kí gbogbo wa pé a kú àyájọ́ ọjọ́ ọdún àjínde.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ní ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n?
Lágbára Ọlọ́run, ọdún ayọ̀, ọdún ìdùnnú náà ló máa jẹ́ fún gbogbo wa. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ìsọmọ Yorùbá ṣùgbọ́n tí ẹ ń gbọ́ fẹ́rìnfẹ́tìn àbí tí ẹ ń gbọ́ nígbà tí ń gbà tí wa. Àánú Ọlọ́run alayò nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wa sílẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀mí tó ṣẹ́gun sí tó ní yóò jẹ ọbẹ̀ rẹ̀. Gbogbo abiyamọ tó ṣiṣẹ́ lórí ọmọ, tó jìṣẹ́ jìyà lórí ọmọ, òun náà ni yóò jèrè ọmọ rẹ̀ lágbára Ọlọ́run. Ìkankan náà ọmọ wa ò ní pẹ̀dín. Àṣà ayé ìrírí ayé ò ní gbé wa lọ́mọ lọ lágbára Ọlọ́run. Wọ́n yàn wọ́n yanjú àkùkọ wọn kọ lágbà, àṣà ò ní gbé wọn lóró mọ́ lágbára Ọlọ́run. Bọ́ tí ẹ̀jẹ̀ abójútó àwọn ọmọ wa.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
New Glory, omijé máa ń gbọ́n mi tí mo bá ń ronú nípa Yorùbá, torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀síwájú, ṣùgbọ́n àtọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan, torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀, mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé. Bí ìdààmú bí wàhálà lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá. Ẹgbọ́n, ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá gan? Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú. Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa.
A lè change.
Ọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun. Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà àjà ẹ̀bí mọ́? Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
New Glory náà lélẹ̀ pẹ̀lú àkàndá ọ̀rọ̀ Awíkonko again, Evangelist Johnson Ọládipúpọ̀.
Tí mo ń wòye, ó ń ba Yorùbá lórúkọ jẹ́. Àbí kí ni ká ti gbọ́ Páwa gan là ń ṣera wa. Èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa, ká torí ká lè dépò ká máa jẹra wa lẹ́sẹ̀ sódà? Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo nǹkan foríro bí wọ́n ó ṣe sọmọ làkejì níbi ni. Ibi táyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣera wa? Ṣebí yóò yẹ ká lè parapọ̀ káwo bí Yorùbá ṣe dá. Yorùbá, ẹ ò dẹjọ́ kẹ́ ẹ jẹ́ kájọ fèrò sí i. Tabarẹ́ni tó fẹ́ gòkè, kẹ́ ẹ jẹ́ kájọ tì í lẹ́yìn o, torí gbogbo ayé ló ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ. Ẹ má jẹ́ ká gbàgbé o, pa òkè sọmọ àlè o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń.
Wọ́n làkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Mi ò fẹ́ gba àkókò yín rárá. Òní náà lọ̀rọ̀ ń súyọ, òní náà lọ́dẹ̀ ti délé ló ti dóko, òní náà ló ti di tí gbogbo àgbáyé ń pàpérò lé lórí. Òní náà lèmi Àkàndá ọ̀rọ̀ ní igbó náà ń gbòòrò tá a jọ̀pọ̀ lọ ńlọ yẹ ká wágbó dẹ́kun fún tí ọ̀dà ntí ọ̀yẹ́ kó ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀. Látayébáyé láti máa ń gbọ́ wípé ọ̀dọ́ wọ́n ní nǹkan papọ̀ tí àṣírí ẹ̀ tó hàn síta. Ètí rí tàwọn tó hàn síta lórí ẹ̀rọ ayélujára sẹ́yìn. Láti ìgbà pípẹ́ láti máa ń rí àwọn àgbàlagbà tí wọ́n ń ṣe àwọn nǹkan wọ̀nyí tí ń hàn síta. What of ọmọ ọdún 10 sí ọmọ ọdún 13, ọmọbìnrin ọmọ ọdún 10, ọmọkùnrin ọmọ ọdún 13, tí wọ́n jẹ́ ọmọ iléèwé kan náà? Iléèwé wo là ń sọ̀rọ̀ nípa rẹ̀? À ń sọ̀rọ̀ nípa Chrisland School tó wà ní VGC nípínlẹ̀ Èkó, nílùú Èkó. Ṣàdédé òun náà ni fídíò ọ̀hún ló hàn lórí ẹ̀rọ ayélujára. Àkàndá, mo wò ó. Ìgbà tí mo wò ó, ara mi ṣẹ́gìrì, omijé gbọ̀n mí. Ìbéèrè tó kọ́kọ́ wá sí mi lọ́kàn òun náà ni pé níbo láyé ń lọ? Òun tá a gbọ́ òun ni pé wọ́n rape ọmọ yẹn, pé wọ́n gang rape ẹ̀ ní ọmọ ọdún 10. Àyà yẹn máa já wípé àwọn àwo ló ṣerú iṣẹ́ láabi bẹ́ẹ̀? Ńbo ni wọ́n ti ṣe? Ẹ̀kúnrẹ́rẹ́ bí iṣu ṣe kú bọ́bẹ̀ ṣe bẹ́ àyàn fúnra wa lénìí. Now, ńgbà tí ọmọ ọdún 10 tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe tòtòmẹ́lẹ́tò, tí wọ́n ti ń ṣe ìṣekúṣe, ẹ jẹ́ béèrè lọ́wọ́ ara wa, ńbo lẹ́rù kínní ọ̀hún ti wọ́? Ilé ẹ̀kọ́ ni, inú ilé ni, orí ẹ̀rọ alágbèéká ni? Ńbo ni ẹrù kínní ọ̀hún ti wọ́ wá? Ta ló jẹ̀bi? Because mo rántí dáadáa wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀làjú, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àwa dé sínú ọ̀làjú ni. Wọn ò bí wa pẹ̀lú ọ̀làjú. Ní tèmi, ní ti set wa ni mo ń sọ o, a dé sínú ọ̀làjú ni. Àsìkò tí wọ́n bí wa, àsìkò tá a lè káyé ilé tí wọ́n ti ní tẹlifíṣàn lódìdí ìlú ni. Ìdí ni pé ọparun làá fi mọ́lé tó ní tẹ́lì, wọ́n rọra fi fluorescent sórí ẹ̀. Gbogbo ilé tó ní tẹlifíṣàn kọ́ ló ní fídíò nígbà náà. Àwọn olówó ni wọ́n máa ń ní fídíò. Àwọn olówó ọ̀gán ìwọ̀nba àwọn tó ní fídíò nígbà yẹn, kò sẹ́ni tó ní tuntun, tòkunbọ̀ rẹ̀ ni wọ́n ní. Ìmọ̀ ń dà àwọn tán máa ń rà ń gbà yẹn máa ń dàbí àpótí báyìí, tó jẹ́ pé òkè ní ti máa ń gbé fídíò jáde. A ò kí ń dé pa nígbà tí a bẹ̀rẹ̀ sí ní lo fídíò. Ẹ ti tú gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ ẹ̀ torí tó bá dọ̀tí, tissue paper, paper white ńlá fi clean ní lẹ́ǹsì ẹ̀ fúnra wa. Kó tó dìgbà tí fídíò dé, a lè káyé ilé tó ní tẹlifíṣàn black and white, àwọn TV kéékèèké. Lẹ́yìn ẹ̀ lára àwọn tí ó jẹ́ àgbẹ̀ àbáwọn tí wọ́n rí ṣe díẹ̀ tí wọ́n ní TV onílẹ̀kùn wọ́dúrópù tí wọ́n máa ń fà wá báyìí, tí wọ́n fà wá báyìí, tí méjèèjì ó pàdé láàrin, tí wọ́n wà fi kọ́kọ́rọ́ tì í. Àwọn ilé tó ní TV nígbà yẹn, à á mú wọn lọ́rẹ̀ẹ́ ni, Torí tá a bá fẹ́ wo eré alálàálẹ̀, eré ọlọ́sẹ̀ 13, aago 7 náà bẹ̀rẹ̀ ní 7:30 náà bẹ̀rẹ̀ ní, kálukú wa ó ti sáré ṣiṣẹ́ lé, torí tá a bá ṣe wọn ò ní jẹ́ ká lọ wo tẹ́lì. A sì fẹ́ wo eré, àfẹ́ miss ọ̀sẹ̀ kankan, àfi tán bá múná lọ. Èèyàn mélòó ló ra generator nígbà náà? Ó ti di tájà tẹran ní ìsìn. Ọmọ iléèwé gan ra generator lé. Wọ́n ní plasma TV, wọ́n ní LCD TV tí ń tóbi gan, wọ́n ní LED. So now, nígbà yẹn kò sábà sí ìwà ìbàjẹ́ tó gògò. Ní ìsìn kò sẹ́ni tó fẹ́ sọ mi pé ọ̀làjú ọ̀dà, ṣùgbọ́n nígbà náà, torí pé ojú wa ò là dàbí alára, aláǹfààní sí many things tó ń ṣẹlẹ̀ ní ìsìn. Láyé ìgbà náà, kì í ṣe páà ní àfẹ́sọ́nà o, àmọ́ ní girlfriend, ṣùgbọ́n a ò ní access síra wa lẹ́yìn kárìíra wa school. Bó bá ti délé òdìgbọ̀n. Ọ̀nà méjì lẹ ti lè pàdé láyé. Ìsídà kọjá gba tí kálukú bá kiri ọjà wá lẹ́ẹ̀pàdé ara yín, lẹ́jọ́ ṣeré lábẹ́ igi, jọ sọ̀rọ̀ díẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, night vigil láti ríra wa lọ́jọ́ Jímọ̀. Gbogbo wa ní sáré múra vigil, kí sàdúrà la fẹ́ lọ gbà ń bẹ̀, kọ́ lọ́wọ́ dáríjì wá, torí abo la ṣe ń lọ. Because àwa tá a lọ sí vigil, ìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, á ti máa sùn sábẹ́ ṣíà káàkiri. Ìgbálẹ̀mọ́ mi ò fi wá ru ajáde ńbẹ̀. Ẹ̀yin ọmọ yìí ń bí àdúrà lẹ́lẹ́ wá gbà, ẹ̀ jáde, ẹ má yọmọ burúkú, ẹ bọ́ọ̀dẹ, ẹ bọ́ọ̀dẹ, ẹ bọ́. Wọ́n mọ̀ ru akáàkiri lábẹ́ ṣíà. Kérúbà ń Séráfù làwa ń lọ. Bàbá ti sún wájú díẹ̀, tá a pàtẹ́wọ́ díẹ̀, á tún ti lọ́mọ mi wá lójú, á tún ti lọ sùn sábẹ́ ṣíà. Náà ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ. Ọ̀nà kejì tá a tún fi ríra wa, òun náà ni bí wọ́n bá ń ta nǹkan nílé àwọn olólùfẹ́ wa, á ríra nǹkan ń bẹ̀, á ti ríra wa náà nu. Láyé ìgbà náà, lẹ́tà lákọ. Ìwọ máa lọ́rẹ̀ẹ́ tàbí ọ̀rẹ́ ẹni tí o fẹ́ bá sọ̀rọ̀, ó ti kọ lẹ́tà rẹ wá láti lé. Ò gbọ́dọ̀ kọ́ school, àwọn ẹgbẹ́ rẹ ó jí wò wọ́n mà sírí. Bọ́ bá ti kọ́, ó fi envelope, ó fi ọ̀lẹ̀ pa, ó fún ọ̀rẹ́ rẹ̀, dákun bá ń fún un kọ́ bá ń gbèsè wá. Bọ́ bá jẹ́ ọmọ tó yára ni yóò fún ọ lésì ńjọ́ náà. Bí ọba jẹ́lé tí ò yára ni yóò fún ọ lésì ńjọ́ kejì. Bọ́ bá jẹ́lé tí ò ní interest nínú ẹni, kò ní fún ọ lésì rárá. Obìnrin mi, wọn kóra wọn jọ sùúrù, wọn mọ̀ fi ọ sí ẹ̀ tó bá ti kọjá. Ó nìyẹn olólùfẹ́ fẹ́ mi, ojú ọmọ tìwọ́ náà ò ní lè kọjá, ẹsẹ̀ rẹ̀ ọmọ kọ́lẹ̀ ńbẹ̀. That was nígbà ayé ìgbà tiwa. Kò sí ẹni tí ó láǹfààní sí social media àti ẹ̀rí fóònù ń bo láti bá fóònù pàdé, yàtọ̀ sáwọn fóònù alásomọ́lẹ̀ ńgbà tó yá. So kí n má fi ọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀ kó tó di pé ọ̀làjú bẹ̀rẹ̀ sí ní dé. Kí ló ṣẹlẹ̀ ní pàtó lórí Chrisland School? Ọmọdébìnrin yìí, ó wà lára àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n yàn nílé ẹ̀kọ́ wọn láti lọ sí United Arab Emirates, ìyẹn ní Dubai, níbi tí wọ́n ti lọ sí World School Games ní Dubai. Ilé ẹ̀kọ́ wọn dẹ̀ jẹ́lé ẹ̀kọ́ tó kópa, tó dẹ̀ tó gbégbá orókè púpọ̀ ńbẹ̀, torí pé 34 medals ni wọ́n gbà wá padà sílé. Ìṣẹ̀lẹ̀ wọ́n lọ láàrin March 10 sí March 13. Láàrin àkókò yẹn ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ṣùgbọ́n fídíò yẹn ti lu jáde bí oṣù kan. Ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ sẹ́yìn láti bí oṣù kan sẹ́yìn. Àwọn òbí ọmọ ṣẹ̀ṣẹ̀ gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Iléèwé ti mọ̀, iléèwé lọ́kàn ara wọn, wọ́n fẹ́ ṣe ní òkú òru, wọn ò fẹ́ kó lu síta. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n sọ, wọ́n ní wọ́n gang rape ọmọ yẹn ni. Ìyẹn ni pé wọ́n pọ̀ tí wọ́n ní nǹkan pọ̀ pẹ̀lú ẹ̀. Again, wọ́n ní báwo ni àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ yẹn wọ́n ṣe máa fi obìnrin pẹ̀lú ọkùnrin papọ̀? Because ìròyìn tá a gbọ́ ni pé atọ́kùnrin àtobìnrin ni wọ́n fi nu yàrá kan, pé nbí táyé lajú dé yìí, nbí táyé di nǹkan míì dé yìí.
Ìyẹn wá bà mí lẹ́rù. Mo wá bẹ̀rẹ̀ sí ní tọpinpin. Mo wá rí i pé kì í ṣe pé àwọn aláṣẹ kó àtọkùnrin àtobìnrin papọ̀ sójú kan náà. Wọ́n ti fi àwọn ọkùnrin wọ̀ síbi tí wọ́n fi wọ́n wọ̀ sí, wọ́n fa àwọn obìnrin wọ̀ síbi tí wọ́n fi wọ́n wọ̀ sí. Láàrin ibẹ̀ làwọn ọmọdékùnrin àtọmọdébìnrin yìí bára wọn sọ̀rọ̀. Kí ni tí wọ́n bára wọn sọ? Mò ń bọ̀. Now, báwo ni àwọn òbí ọmọ ṣe gbọ́? Tẹ́ bá láǹfààní àti rí gẹ́gẹ́ bí abiyamọ, omijé ọgbọ̀n èèyàn, ẹ béèrè lọ́wọ́ ara yín pé ńbo láyé ń lọ? Ibi ayé mi lọ mẹ́mọ́, ibi ayé mi lọ mẹ́mọ́. Ọmọ ọdún 10 lobìnrin o, ẹ̀dí sọ́wọ́ àlàáfíà o. Ọmọ ọdún 10 nínú àwọn ọmọ yín, kí ni n tó yé yédé? Ńbo lò yé yédé? Kí ni tọ́mọ̀? Ọmọ ọdún 13 nínú àwọn ọmọ wa, ńbo lò yéyé wọn gbà? Iṣẹ́ ń bẹ lọ́wọ́ àwa òbí ọmọ. Díẹ̀ ní tàwọn olùkọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí o, because àwọn olùkọ́ ti fi wọ́n síbi tí wọ́n wọ̀ sí, ibi tí wọ́n ti sùn. Wọn ò ní bá wọn sì sùn sínú yàrá wọn. Lóòótọ́ ni pé ìṣẹ̀lẹ̀ ilé kọ́là àkọ́kọ́ tó máa ṣẹlẹ̀ ní Chrisland, according to information, ó ti ṣẹlẹ̀ ń bẹ̀ rí, tó tiẹ̀ jẹ́ pé olùkọ́ ló fi ipá bá ọmọ ilé ẹ̀kọ́ sùn nígbà yẹn. Wọ́n jail ẹ̀ fún 60 years. Ẹnìkan kò gbọ́. Ní Yorùbá fi sọ pé ńjọ́ tọmọdé bá depo nù, ó lè má jìyà, ńjọ́ tó bá domi nù ní yóò jẹ gbogbo ìyá ẹ̀ papọ̀. Now, kí n tó sọ bó ṣe ṣẹlẹ̀, ilé ẹ̀kọ́ ló ránṣẹ́ pé ìyá ọmọdébìnrin, àní dárúkọ kankan nu wọn, because ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti ń ṣe ìwádìí lórí ẹ̀. Wọ́n dẹ̀ ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn èèyàn tí wọ́n bá bá fídíò yẹn pàdé pé kí wọ́n má pín lórí ẹ̀rọ ayélujára, ẹ má share rẹ̀. Òun náà ni wọ́n sọ. Wọ́n lẹ́yìn tí wọ́n bá mú tó bá share rẹ̀, ẹ̀wọ̀n ọdún 14 ó ń rùn nímú olúwa rẹ̀. Wọ́n ti tilé ẹ̀kọ́ ọ̀hún pa for now. Kí ló ṣẹlẹ̀? Báwo ni àwọn òbí ọmọ ṣe mọ̀? Management ilé ẹ̀kọ́ yìí ni wọ́n pe ìyá ọmọdébìnrin. Àlàyé tí wọ́n ṣe fún òun ni wípé àwọn kíyèsí ọmọ ẹ̀ tó jóbìnrin, òun àti akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ ẹ̀ kan tọ́jọ́kùnrin, wọ́n ń fẹnu kóra wọn lẹ́nu. Wọ́n ní wọ́n kíìsì ara wọn. Wọ́n tiẹ̀ ní ọmọ yẹn tó jóbìnrin lọ́kọ́kọ́ kiss ilé ìtọ́jọ́kùnrin yẹn náà wá kiss ẹ̀ padà, ṣùgbọ́n àwọn ti bá wọn wí. Ṣùgbọ́n kí ìyá ọmọ yẹn ó gbìyànjú láti gba fóònù kúrò lọ́wọ́ ọmọ yẹn. Tán bá ti gbà á pé kírú ẹ̀ ọmọ bá wáyé mọ́, ṣebí fóònù lásán ni. Ṣùgbọ́n wọ́n kì í nílọ̀ wípé kí ìyá ọmọ yìí kó má sọ fún ọkọ rẹ̀. Òun ti gbà kó délé padà. Ìkan nínú àwọn òbí ọmọ tí wọ́n lọ́mọ ní Chrisland ló wá pé woman yẹn, "Hello madam, ibo lẹ wà? Mo fẹ́ ká ríra." Ìyẹn ló wá download bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gan. Kíní ti wà lórí ẹ̀rọ ayélujára. Ọlọ́rọ̀ abetí dídí báyìí kàṣá báyìí kàwòdì, obìnrin ò lè mú mára mọ́. Ó pe ọkọ ẹ̀, ó ṣàlàyé fọ́kọ ẹ̀. Wọ́n confront management ilé ẹ̀kọ́ yìí. Ìgbà tí wọ́n confront wọn, ní táwọn òbí ọmọ máa rí òun náà ni suspension letter. Ẹ̀dà suspension letter ọ̀hún ó wà lọ́wọ́ mi. Yóò wù mí láti kà á sétí yín kí n tó wá ṣẹ̀ṣẹ̀ sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Wọ́n ní Chrisland School, VGC, 14th April 2022, indefinite suspension of, mo ti ní àní dárúkọ lẹ́ẹ̀kan. Wọ́n ní it was discovered that your daughter was involved in an improper behaviour during the recently concluded World School Games in Dubai, with a few of her counterparts willfully participated in a game they called Truth and Dare, a game which led her and a few other co-learners to carry out Immoral act after the lights out instruction was given. In line with our core values centered on discipline, Chrisland School have zero tolerance for any improper behavior and misconduct. A full-scale investigation has been done and the parents of all the culpable learners have been duly notified with the necessary punishment meted out on the learners. The parents gave their full cooperation, realizing the need to work with the school as that so that the learners can be corrected and be of expected proper behavior henceforth. However, in the course of the school effort to set how best we can help who was a major participant in the whole incident, every effort to inform you as a parent about the incident and ensure that this improper behavior is permanently corrected has proved to be futile. Now, wọ́n wá nínú lẹ́tà ọ̀hún, wọ́n wá ṣàlàyé délẹ̀ wípé tí àwọn òbí ọmọ yẹn, táwọn bá ti rí pé àwọn òbí ọmọ yẹn wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ, wọ́n bọ́ ọmọ yẹn wí lọ́nà tó yẹ, ìgbà yẹn làwọn tó máa lè láǹfààní láti gba ọmọ yẹn padà sílé ìwé. Now, according to àwọn management ti warn ọmọ yẹn, gẹ́gẹ́ bí ìyá ọmọ yẹn ṣe sọ pé wọ́n ní àwọn máa pa pípa ṣe máa ń sáré wáyé lẹ́nu àwọn èèyàn nígbà tí ìsádìẹ pé tó bá ti lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ gangan, àwọn máa pa á. Woman yìí ní òun pẹ̀lú ọmọ òun lọ síléèwé, àwọn management dẹ̀ mú ọmọ òun kúrò lọ́dọ̀ wọn, wọ́n ní àwọn fẹ́ bi léèrè ọ̀rọ̀. Wọ́n wá lọ kì í lọ ńbẹ̀ pé kò gbọ́dọ̀ sótọ́ fún màmá ẹ o. Do you know pé wọ́n dẹ̀ tún béèrè ọmọ yìí lọ́wọ́ àwọn òbí ẹ̀ pé àwọn fẹ́ ṣe COVID test fún wọ́n, dẹ̀ lọ ṣe pregnancy test fọ́mọ ọlọ́mọ bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta. Now, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? According to ìyá ọmọ, ibi tí mo fẹ́ mú ọ̀rọ̀ yìí dé ó ní pé kò sí ẹni tó wà involve tí ò jẹ̀bi. Ọmọ jẹ̀bi, gbogbo àwọn ọmọ tó wà involve ló jẹ̀bi, ìyá ọmọbìnrin jẹ̀bi, aláṣẹ ilé ẹ̀kọ́ wọ́n jẹ̀bi. Kò sí ẹni tí ò fẹ́ wí àwíjàre tàbí sọ dídùn. Kí n tó bẹ̀rẹ̀, mo ní and my take, that is èròǹgbà tèmi. Kò sẹ́ni tí ò fẹ́ rojú àre mọ́ rẹ̀, kò sẹ́ni tó fẹ́ rojú ẹ̀bí mọ́ rẹ̀. According to ìyá ọmọ, ó ní wọ́n fún ọmọ òun ní nǹkan mu tí kò fi mọ nǹkan tí ń ṣe. As far as I'm concerned, gbà tí mo wo fídíò yẹn, ọmọ yẹn mọ nǹkan tí ń ṣe dáadáa o. Tẹ́ bá kọ́kọ́ wo ọmọ yẹn, ẹ máa fẹ́ sọ wípé ó ti gbọ́dọ̀ ju ọmọ ọdún 10 lọ. Àwa náà bímọ ọdún 10 mọ bí wọ́n ṣe rí bọ́tì. A lè sọ pé àwọn ọmọ bọ̀tí, ọmọ tiwa, ọmọ ajẹpákò ni. A lè sọ pé àwọn ọmọ bọ̀tí pé wọ́n máa ń wú. No matter how we wú well, àwọn ọlọ́mọ ní ọmọ ọdún 10 ni. Who am I tí ń sọ pé ó ju ọdún 10 lọ? Now, báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n ní nígbà tí wọ́n lọ ṣeré lọ́sàn-án, ìkànnì àwọn ọmọkùnrin yìí ó sọ fún ọmọbìnrin tiwọn pé kó yá òun ní chájà. Ìyẹn yá ní chájà. Ìgbà tó wá dìgbà tí wọ́n débi tí wọ́n ó ti sùn lálẹ́, èyí ọmọkùnrin wá call yàrá ibi tí ọmọbìnrin sùn pé kó wá gba chájà ẹ̀. Ìgbà tí yẹn wá wọlé tó béèrè chájà ẹ̀, wọ́n wá ní kó lọ mú chájà ẹ̀ nínú toilet. Ibi tó ti wá wọ toilet, ńbẹ̀ ni wọ́n ti tilẹ̀kùn, ńbẹ̀ ni wọ́n ti ń bá a ṣe ìṣekúṣe.
Ẹ̀yin daddy àti mummy, bẹ́ẹ̀ bá láǹfààní àti wo fídíò yẹn, èmi ò lórí ọ̀fẹ́ láti pín. Ẹ máa rí i pé ọmọbìnrin gangan ló wà lókè, kò wọ nǹkan kan sọ́rùn. To me, bóyá èmi nìkan ni o, kò look unconscious, kò dàbí ẹni pé kò mọ nǹkan tí ń ṣe. Pẹ̀lú ojú ìwòye tèmi ni o. Ẹ mọ̀ pé we see things differently. Ntọ́kọjú sẹ́nìkan ó lè kẹ̀yìn sẹ́lòmíì bí ìlú dòdò láyé rí. So ọmọbìnrin yìí ló wà lókè tí wọ́n fi ń ṣe ìranù tí wọ́n ń ṣe. Bọ́n ṣe ń ṣe, ìkan nínú àwọn ọkùnrin ó ń record tí ń ṣẹlẹ̀. Ìyẹn ni yóò wá fíta sórí ẹ̀rọ ayélujára. And to my surprise, ó ní pé ọmọkùnrin tí wọ́n jọ ń ṣe yìí nìkan kọ́ ló sùn sínú yàrá yẹn. Wọ́n ń ṣe lẹ́gbẹ̀ẹ́ báyìí, ọmọkùnrin kan náà sùn báyìí, kò sùn kò sùn lọ, ṣùgbọ́n ó dùbúlẹ̀ sórí bẹ́ẹ̀dì. Ẹni tí ń record náà wà báyìí, ó ń record. Àwa gan tá a jẹ́ géńdé yìí, tá a jágbàlagbà, èèyàn kan ò ní sùn báyìí tí ò tí ì sùn, kí wọ́n á ní mo fẹ́ ṣe nǹkan pẹ̀lú bóyá ìyàwó àbólólùfẹ́ èèyàn, ara ò lè dìde, because ó dàbí ẹni pé ìtìjú wa ń gbà tán bírú wa, ara ò ní lè dìde, yóò dàbí ẹni pé gbogbo àgbáyé ní wòyàn ni. Ọmọ yẹn dẹ̀ bọ́rálẹ̀ níbi tó wà tí kìí ṣe ọkùnrin kan ṣoṣo ní bẹ́ńbẹ́, ó dẹ̀ tó ń ṣe bó ṣe ń ṣe yẹn, ó ní ń lo òkè tí ń lọlẹ̀, tí ń lo òkè tí ń lọlẹ̀, ọmọ ọdún 10. Ọmọ mi rántí ìṣẹ̀lẹ̀ kan lọ́dún kan sẹ́yìn. Ilé wa ń gbà náà, igi àkókò bíi mẹ́rin la gbìn, la wá fi páànù ra ibẹ̀ la ti ń wẹ̀ ńgbà tá a wà ní kékeré. Ilé ìwẹ̀ tiwa nu, kì í ṣe ilé ìwẹ̀ ilé tá à ń kọ́ sínú ilé nìsín, no, páànù wọn fi ra, kò sílẹ̀kùn lẹ́nu ẹ̀, aṣọ lọ́ọ̀ta sórí lọ́ọ̀ta sẹ́nu ọ̀nà, báṣọ ẹ bá ṣe fẹ́lẹ́ tó, bá ṣe tóbi tó, lọ́ọ́ ṣe fàṣírí ara ẹ̀ hàn. Ńgbà tẹ́gùn bá gbé gbogbo ráúráú ni wọ́n máa wò. Àwọn ọmọ kéékèèké kan méjì lọ́dún náà lọ́mi ò lè gbàgbé, ìkànjọ́kùnrin, ìkànjọ́bìnrin. Èyí ọkùnrin wá ní kóbìnrin ó sùn lẹ̀, ọjọ́ orí wọn gbọ́dọ̀ ju ọdún 4 sí 5 lọ, kò gbọ́dọ̀ jù bá ń lọ, wọn lè tọ́ ọdún 6, ó wá pọ̀ tán 6. Èyí obìnrin sùn lẹ̀, èyí ọkùnrin sùn lé. Wọn ò fi nǹkan kan sínú nǹkan kan o, ṣùgbọ́n tòkè wá ń sọ fún tìsàlẹ̀ pé ọ̀ya máa bẹ, máa bẹ bí mọ́mì mi ti máa ń bẹ, máa bẹ, máa bẹ. Ó ní kó máa gbin, kó máa gbin bí màmá òun ṣe máa ń gbin. That is, àwọn ọmọ tí ẹ̀yin fọkàn sí wípé àwọn ọmọ kékeré ni wọ́n wá, àwọn tí mọ nǹkan kan o, wọ́n dàbí fídíò rìkọ́dà ni. Whatever tá à ń ṣe tàbí tá a bá ṣe, wọ́n ń record ẹ̀, wọ́n play ẹ̀ lọ́jọ́ kan. Exactly ntí yóò ṣẹlẹ̀ nu. As far as I'm concerned, ọmọ ọdún 10 ni wọ́n pe ọmọbìnrin yìí, ṣùgbọ́n ọkàn mi sọ wípé kì í ṣègbà àkọ́kọ́ tí yóò ṣe nìyẹn. Ǹjẹ́ ẹ mọ̀ bó ṣe lè lọ? Bó ṣe lè lọ ni wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí ti máa ń sọ̀rọ̀ débẹ̀ rí nígbà tí wọ́n wà níléèwé, because why are téèyàn bá tán bá mú èèyàn ṣe nǹkan tí inú èèyàn ò dùn sí, ìjàkadì á máa wà níbẹ̀. Tán bá fẹ́ sọ pé wọ́n rape ọmọ yẹn, that means àwọn èèyàn kan, àwọn kan máa dì í mú kẹ́lẹ́ tó ń bá ṣe ti ń ṣe kó tó máa ṣe. Ṣùgbọ́n ọmọbìnrin gangan ló wà lókè, ìyẹn ò ṣe rape mọ́. Willingly, n tó tọkàn rẹ̀ wá, n tó wù ú láti ṣe ni, and kò wà unconscious. So my own take òun ni wípé àwọn ọmọ yìí ti máa máa sọ̀rọ̀ débẹ̀ nínú ọ̀rọ̀ wọn, bóyá wọn jọ ń wòwòkúwò lórí fóònù papọ̀, bóyá àwọn yẹn ń béèrè lọ́wọ́ ẹ̀ só ti ṣe rí, sí ò tí ì ṣe rí.
Àwọn ni wọ́n lè mọ nǹkan tí wọ́n sọ débẹ̀. Ọkàn mi sọ wípé àjọsọ ń bẹ láàrin wọn. Àjọsọ yẹn lè má sí wípé wọ́n fẹ́ ṣe o, ṣùgbọ́n wọn ó ti sọ̀rọ̀ débẹ̀ rí. So ti ṣe rí, àmọ́ ti ṣe rí àbáyé ló ti à ìwọ ti ẹ̀ kéré àṣọ mọ nǹkan kan tàbí ìhùwàsí ọmọbìnrin ni ọmọ yẹn fi dọ́gbọ́n fi ọ̀rọ̀ chájà wọ́, because kò sẹ́ni tí ó lọ rúrìn àjò bẹ́ẹ̀ tí ó gbàgbé chájà ẹ̀ sílé. Bí ó bá wá rí chájà lò, àwọn ọkùnrin ẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ sùn nínú ilé ńkọ́? Ṣé wọn ò ní chájà? That means àwọn ọkùnrin ṣe intentionally, ọmọbìnrin ṣe intentionally. Kí ló wá ṣẹlẹ̀? Mò ń bọ̀.
Wà bí ẹni ò wà bí ẹni ò ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ tẹ́ síra wa.
Agbára yìí ó pọ̀jù bí Yorùbá dẹ́ẹ̀dẹ́ mìíràn wé o. Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ tó rọ́jọ́ la àwọn ọmọ wa. Ohun tá ń ṣe làwọn ọmọ ń wò. Yorùbá, ẹ jẹ́ ká fùwà eré.
Solution and Peace Properties in conjunction with Agri Investment Limited.
Solutions and Peace Properties in conjunction with Agview Investment Limited presents to you another irresistible property offers. Please note that due to the economic realities and high cost of building materials, we have reviewed the prices of some of our properties. You can now own a piece of Lagos mainland at Treasure Hilltop Estate, Alagbado, Ikola Road by command. Full plot now goes for 8 million naira, half plot 4 million naira. Three bedroom bungalow kaka structure at 17.5 million naira, while three bedroom duplex kakas now goes for 35 million naira. Three bedroom bungalows in Akodo will now sell for 22.5 million naira, while four bedroom duplex now sells for 47.5 million naira. Treasure Island Estate, Igbogbo, Ikorodu is selling fast at 8 million naira per plot, 7.5 million outright payment, and you can opt to deposit 1.5 million naira and spread the balance for 6 months. Three bedroom apartment in Ilasamaja, Mushin goes for 32.5 million naira. Treasure Island Estate at Mowe Ofada Phase 1 Extension now sells at 6.5 million naira for two bedroom bungalow kaka structure and 9.5 million naira for three bedroom bungalow kaka structure. Bluestone Treasure Estate, Mowe Town now sells three bedroom bungalow kaka structure at 17.5 million naira. Our three bedroom bungalow classic design now sells at 22.5 million naira, while executive design sells at 25 million naira only. Oyo State residents are not left out. Treasure Island Estate, Moniya, very close to the Lagos Ibadan Railway Terminal, goes for 650,000 naira per plot, and you can deposit 50,000 naira and spread the balance for 12 months interest free. What are you waiting for? For enquiries, please call or WhatsApp Olushola on 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Burger Bus Stop, Ajah, Lagos. You can also visit our website at www.agviewinvestment.com.
Solution Peace Properties in conjunction with Agview Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Solution and Peace Properties in conjunction with Agri Investment Limited.
Òdì àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ ẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú.
Gbogbo ètò bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tí à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn. Ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí. Ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Jẹ́ ká lè tẹ̀síwájú. Ojú ọ̀run tẹ̀yẹ fò láì lè fa apá kanra wọn. Bá ò bá gbà fúnra wa ò, Yorùbá ò lè tẹ̀síwájú. Ọmọ kékeré ni mi ò ní lórí ọ̀rọ̀ rẹ o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń ṣàwà bí ẹni Yorùbá gan? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Kíni máa ń ṣàwá Yorùbá tá a fi máa ń wà bí ẹni tí ọ̀gbọ́n? Ìtìjú ló yẹ kó jẹ́ fún gbogbo wa. Mo fọkàn bá wọn tó ń comment lọ, gbogbo èèyàn kọ́ lọ́lọ́run pín làákàyè mọ́. Kíni máa ń ṣe wá àwa tá a pera wa ní Yorùbá, tá a nígbàgbọ́ wípé elite ni wá, tá a nígbàgbọ́ pé alájú, tá a nígbàgbọ́ wípé a kàwé àṣà àka nǹkan kan? Ẹ mọ̀ yàtọ̀ nínú pé kẹjọ́ wà nílé ẹjọ́, kí àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ẹ̀ kí wọ́n máa báṣẹ́ wọn lọ. Èmi kọ́ la dájọ́. As far as I'm concerned, why ìtẹ́fín tó ń sunkún lórí ọ̀rọ̀ Adédoyin? Mo ti make opinion mi known to everybody nígbà yẹn. Àkíyèsí mi ntí mo rí, mo ti ṣàlàyé ẹ̀. Ọtẹ Ọlọ́run kò tẹ Ọlọ́run, wọ́n nìkan ní kò mọ bá fóònù ẹ jìjàkadì, ìyẹn ò kàn mí. Ẹ dẹ̀ lè lọ gbaṣẹ́ lọ́wọ́ adájọ́ tẹ́jọ́ wà lọ́wọ́ ẹ̀, ẹ lè lọ gbaṣẹ́ lọ́wọ́ àwọn agbẹjọ́rò. Ẹ ń bá jẹ̀bi, Kó fi mú dánrin òfin. That is my own opinion mi, kò yẹ kó ní ọ lára. Ìwọ ṣe tiẹ̀ tàbí kó gbélé ìtọ́ bá gbàgbọ́ gbọ́. Ẹ má jẹ́ àyà kó lórí ọ̀rọ̀ gbogbo ajá tó bá gbóyin lọ́jà kọ́ là á dá lóhùn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá kìlọ̀ fáwọn tí ń ba ayé jẹ́, wọ́n rò páwọn àti wọn lọ́jọ́ ń táyé ṣe ni. Lọ́kàn wọn, ọ̀rọ̀ lọ́rọ̀ ká wọn lára ju táwọn ti ara wọn lọ. Lọ́kàn wọn, àkàndá ọ̀rọ̀ Awíkonko kì í sábíàmọ́. Idiot lẹ́ni tó bá sọ bẹ́ẹ̀, because gbogbo wa pátápátá ńlá bímọ, ńlá jábíàmọ́. So ká má take nǹkan personal jù. Ẹni tí ó dágbére fáyé, kọ́lọ̀ ń dẹlẹ̀ fèèyàn rí. Lẹ́yìn ìgbà yẹn, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ láti gbọ́. Lẹ́yìn ẹni tí Dowen ló wáyé, lẹ́yìn ẹni tí ọmọbìnrin Olúwabámiṣé, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àìmọye èèyàn ló ti kú sòtẹ́ẹ̀lì lẹ́yìn ìgbà yẹn. Kò sọ pé ẹni tó bá ṣẹ̀ kó má jìyà, ìka tó bá ṣẹ̀ kó bá ó ge. O lè rí báyìí, o lè jẹ́ báyìí, o lè má jẹ́ báyìí, ó sì wá di nǹkan tẹ́ ẹ káwé wọ́. Well, kí n má yà kúrò lórí nǹkan tí mò ń bá bọ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, kí lọ̀nà àbáyọ tàbí ọ̀nà wo ní àwọn òbí ọmọ yìí fi jẹ̀bi àìbójútó àwọn ọmọ wọ̀nyí dáadáa? Mistake tí púpọ̀ nínú àwọn òbí máa ń ṣe òun ni wípé ojú ọmọ kékeré la fi máa wo àwọn ọmọ wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí n fi ọ̀rọ̀ ara mi ṣàkàwé, fọ́sàn mi àti mọ̀mẹ́ ẹ̀, wọ́n fẹ́ máa ń takora wọn because ìyá ẹ̀ ó máa fẹ́ bá wí bí ọmọ ọdún 6, ọmọ ọdún 5 jó ní ló tún ṣe ń bọ́ ọmọ 20 something years nísìnyí wí. N tó fi ń pariwo mọ́, tó fi ń jágbe mọ́ náà, the same thing náà ló sì ń ṣe. Mo ń láti intervene. Madam, ẹ wá o, ẹ̀yin lẹ bí ọmọ yìí lóòótọ́. Ọmọ kékeré kan, ọmọ kan ò dẹ̀ kọjá àbáwí lọ́dọ̀ ìyá àti bàbá ẹ̀, ọmọ kan ò kọjá ẹgba lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Bẹ́ẹ̀ ni o, tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ní ìsìn àwọn ọmọ kan ti kọjá nínà, wọ́n ti dàwọ̀ mọ́jú. Àwọn ọmọ wa dàbí èso orí igi ni, èèyàn ní nígi lọ́gbà kọ́ mọ́ mèso orí ẹ̀. Àwọn ọmọ kan ń bẹ tó jẹ́ pé wọ́n bẹ̀rù ẹgba, ẹyọ ẹgba sí wọn, tẹ́ bá ní kí wọ́n má ṣe, wọn ò ní ṣe mọ́. Àwọn kan ń bẹ tó jẹ́ pé tẹ́ ẹ bá nà wọ́n látàárọ̀ dálẹ́, bí ìgbà tẹ̀ ń ṣe exercise ni, kò ní túmọ̀ lọ́dọ̀ wọn. Ẹ fún wọn ní punishment. Lọ́mọ mu sìgá ọ̀bọ̀ ń bẹ̀ yẹn, lọ́mọ tọ́ bí ọ̀pọ̀lọ́ ń bẹ̀ yẹn, ó bà wọ́n lẹ́rù, wọ́n máa làágùn nísìn, wọn ò ní fẹ́ tó ṣe nǹkan tí wọ́n ṣe yẹn mọ́. Àwọn kan dẹ̀ wà, ẹ nà wọ́n kò ràn wọ́n, ẹ fún wọn punishment kò ràn wọ́n, ọ̀rọ̀ ni wọn ì fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ sí wọn, wọ́n máa sunkún nísìn ni. Mo wá ní madam wá, ojú ìgbà tó bí tó ẹ̀sẹ̀ ń dàgbà ló sì fi ń wò ó. Ọmọ yìí ti dé stage ká bá sọ̀rọ̀. Kò sọ́mọ tí kì í fẹ́ yọmọ burúkú. Àlàyé àtẹnumọ́ ní máa jẹ́ kí ìkọ̀ọ̀kan nú àwọn ọmọ ó yí padà. Kò sí ntọ́ yàtọ̀ nú gbogbo ọmọ, àti tèmi o àti tẹ̀yin o. Ẹ ń bá sọ pé ọmọ mi yàtọ̀, bàbá ńlá rọ ni o. Tọ̀dọ̀ mi ń bẹ́ ń lè wé nìsín, ń ò bá débẹ̀ ń mọ tí ń ṣe wáì tí mo fẹ́ jẹ́rìí ẹ̀ pé kò lè ṣe nǹkan kan wáì. Ṣùgbọ́n wọn ba ìṣẹ́jú tá a bá ríra, á fúnra wa lọ́rọ̀ ìsítí, á gbára wa nímọ̀ràn. Wá ń bí ọkùnrin yìí o, látijọ́ tó ti ń rí èmi tí mo bí ọ, ò rí mi ń bí ìjà rí, ò rí mi ń bí ọtí rí, ò rí gi funfun ajísokun náà lọ́wọ́ mi rí, ọ̀ọ́dẹ rí kan sọ pé wọ́n fọ́lé ń bì kan wá dárúkọ mi sí i. Ó kọ bàbá mi lèmi ń tọ́jú, má bà tọ̀dọ̀ mi jẹ́ o. Ọjọ́ tí ń bá rí ọ pé wọ́n náà káwọn ẹgbẹ́ òkùnkùn kó ọmọ ìsọmọ mi mọ́. Ọjọ́ tán bá rí ọ tán ní àwọn kan lọ kó nǹkan bì kan, wọ́n wá mú ọmọ bọ́ọ̀ tẹ̀lé wọn, ò ìsọmọ mi mọ́.
Ọwọ́ ya tattoo sára èso ọmọ mi mọ́, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ gbọ́ kò gbọ́, á dẹ́rù bà wọ́n. Now, àwọn òbí ọmọ yìí is either kọjá àwọn òbí ẹ̀ ni wọ́n ń ṣe àwọn nǹkan yìí lójú ẹ̀, tàbí àwọn tí wọ́n dàgbà jù lọ, bóyá wọ́n wà lákàtà àwọn òbí ẹ̀, tàbí wọn ò rìn jìnnà sáwọn òbí ẹ̀, tàbí a máa ṣeré lọ́dọ̀ wọn, bóyá ń lé ọ̀rẹ́ tàbí ń lé ọ̀rẹ́ àwọn òbí ẹ̀. Ẹjọ́ ń lọ ṣọ́ọ̀ṣì ńlọ́wà lọ́kàn tí wọn chọ́ọ̀chì kan lájọ́ ń lọ, àwọn ọmọ yẹn ò lè ṣèṣe kúṣe, kò rí bẹ́ẹ̀ o. Chọ́ọ̀chì lọ́tọ̀, bẹ́ẹ̀ bá ti pàdé ńbẹ̀, akọrin ó single single house, praise the Lord. Àtìkọ̀rin àjọ ń lọ àsàlátù ò nítumọ̀, because lẹ́yìn àsàlátù, kí ni tí wọ́n ń ṣe? Possibility ń bẹ kó jẹ́ pé àwọn òbí ọmọ yìí ni wọn ò protect ẹ̀ tó, ni wọn ò tọ́ sọ́nà tó. Ọmọ ọdún 10, ó bá àyàn lọ́kàn jẹ́, ó ń bá àyàn lọ́kàn jẹ́, kò sí máa gbọ́ sétí. My dear brothers and sisters, béèyàn bá jẹ́ abiyamọ gidi, tẹ́ ẹ bá wo fídíò yẹn, ẹ béèrè pé kí láyé dà. So fault tilé ẹ̀kọ́, ẹ need láti cover nǹkan tí ò sí cover. Báwo ni ó ti ṣẹlẹ̀? Ó ti ṣẹlẹ̀. Ẹ pè ìyá àti bàbá ọmọ yìí, ẹ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Ohun tí máa ń dùn mọ́rú àwọn òbí ọmọ bẹ́ẹ̀ nínú ni pé àwọn tí wọ́n ṣe é, ẹ fish wọn out. Àwọn ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ suspend, ẹ kọ́kọ́ fìyà jẹ wọ́n nílé ìwé, invite parent tiwọn náà. Lọ́dọ̀ àwọn òbí ọmọ tó ṣẹlẹ̀, wọn ó ti gba jálòrè, wọn ó ti gba ntọ́ lọ́hún wí, wọn ó ti bínú tí wọ́n fẹ́ bí, wọn ó ti fọ̀ràn mọ́ lọ́hùn. Ẹ wá ń gbìyànjú láti cover ẹ̀. Ẹ̀ ó kiss ọmọ yẹn, òun náà wá kiss ẹ̀ padà. Meanwhile, wọ́n bára wọn lò pọ̀ dáadáa. Kì í ṣàkọ́kọ́ ọmọbìnrin yẹn. Ẹlòmíì tó bá wọ, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, kì í ṣàkọ́kọ́ ẹ̀. Kò pariwo, kò sunkún, onílòkè tí ń lọlẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí pé ìdà kọ́ máa wo àwọn fídíò tí wọ́n ti ń ṣe àwọn nǹkan yìí, tàbí káwọn èèyàn máa ṣe lójú ẹ̀. Àwọn ọmọkùnrin yẹn, wọ́n lọ́mọ ọdún 13 ni wọ́n. Kí ni ìyàtọ̀ nù Asiru àtàlàdé? Ọmọ kékeré jọ làwọn méjèèjì. Lọ́mọ ọdún 13, àwa ẹ̀sẹ̀ ń jáde primary ńgbà yẹn ni 12, 13 là ń jáde, because ọdún 6 là ń bẹ̀rẹ̀ iléèwé. Àwọn ọmọ nursery and primary, àwọn ọmọ nursery school ńgbà náà, kò sí kindergarten, kò sí creche. Sọ ọwọ́ ti tẹ́tí ká tó wọlé ìwé rárá. Ká tó jáde primary six àti ń gbọ́n díẹ̀díẹ̀. Gbígbọ́n wa yìí ṣe gbígbọ́n sódì. A nígbàgbọ́ pé stage ni àti ìdí stage à ń bóbìnrin sọ̀rọ̀ kò yá wa. Njọ́ tó bá ọkọ̀ ṣe gan, ẹ̀rú ọmọ bọ̀ pé ṣé obìnrin ò ní fi ọ́ ṣe yẹ̀yẹ́. Kì í ṣègbà ní ìsìn tó ti wá di tọ́rọ́ fọ́nkálé. Náà ká láwọn ilé ẹ̀kọ́ ti gbé ìgbésẹ̀ tó yẹ, igi tí wọ́n fojú rénà yóò ní fọ́ wọn lójú, because ìjọba ti ti ilé ẹ̀kọ́ yẹn torí ìṣẹ̀lẹ̀ àìkíyèsára àwọn ọmọ kan. Ẹ má bínú o, àwọn ọmọ tó ṣẹlẹ̀ sí kọ̀sẹ̀ tó máa pa wọ́n o. Minor ni wọ́n, wọn ò ní pa wọ́n, wọn ò ní dá wọn dọ̀bálẹ̀ mọ́ nà wọ́n lẹ́gba. Ànẹ́mọ́dẹ̀ tún gbàgbé wípé ọmọ olówó ni wọ́n, because ilé ẹ̀kọ́ tó bá lọ kọ́ ọmọ sí excursion ní Dubai, ó ti túmọ̀ sí pé kò sọ́mọ tálíkà ń bẹ̀. Ilé ẹ̀kọ́ tí ń bẹ ní VGC.
Ṣé bẹ́ẹ̀ rántí ti Dowen? Àwọn ọmọ tí wọ́n ní ajé kínní ọ̀hún sí mọ́ lórí, ọmọ olówó gbogbo wọn. Ṣe ń gbọ́ bí tí wọ́n parí ẹjọ́ tibẹ̀ yẹn sí? Mélòó nínú wa ló sọ nǹkan kan láti ìgbà náà? Mélòó nínú wa ló gbégbèsè kan náà láti ìgbà náà? Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n lọ́mọ yẹn ò mú nǹkan kan nígbà yẹn, tí wọ́n ní wílílì ló fẹ́ join secret cult nígbà yẹn, ta lè panu wọn? Wáyé tá àti wá ní sọ̀rọ̀ kan tá à ní sọ méjì tẹ́ mọ̀ rìfà sọ̀rọ̀ Adédoyin. Ẹ̀ ń bá ṣépè fún mi, ṣépè fọmọ ẹ̀ ní o, ó ṣépè fúnra ẹ̀. Ìwọ̀nba tọrùn yín bá lè rù ní kẹ́ẹ̀sẹ́ ìpè ṣe tèmi o. Èrò ọkàn mi ni mo sọ, àfojúsùn mi mo sọ, bí mo ṣe rí lèmi ṣe sọ. Ọlọ́pàá idẹ mú yàn sí i. So mistake tí ilé ẹ̀kọ́ ṣe nìyẹn ńlọ́wọ́ kó bá wọn now, because ó pò kìkì ilé ẹ̀kọ́ wọn, possibility ń bẹ kí fídíò yẹn má jáde ju bó ṣe yẹ lọ. Lóòótọ́ ni commissioner of police ìpínlẹ̀ Èkó ni wọ́n ti halẹ̀ máwọn èèyàn, ṣùgbọ́n ẹ má gbàgbé, tó bá ti dórí social media, ralẹ̀ralẹ̀ ò lè tán láéláé. Ralẹ̀ralẹ̀ ò lè ṣe kíni, ralẹ̀ralẹ̀ ò lè tán láéláé. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn èèyàn lè má share ẹ̀ lórí WhatsApp, wọ́n lè má share ẹ̀ lórí Facebook. My dear brothers and sisters, bọ́ ọ bá pín, má fọkàn sí pé wọn ò lè trace ẹ o. Má fọkàn sí, má bá wọn ṣí àárú ẹ̀. Kì í ṣe nǹkan tó wojú rí, kì í ṣe nǹkan téèyàn fi yangàn, kì í ṣe nǹkan téèyàn kàrámọ̀lé lórí. Ìwọ̀nba ojú tó rí náà ní kó panu mọ́ lórí ẹ̀. So kẹ́nìkan kẹ́dẹ̀ mọ́ béèrè fídíò yẹn lọ́wọ́ mi lẹ́yìn ètò, ẹ jọ̀ọ́, mo fẹ́ wo fídíò yẹn, send ẹ̀ sí mi. Never, mi ò lè ever send ẹ̀ sẹ́nì kankan. Ẹ má béèrè ẹ̀ lọ́wọ́ mi, kò tiẹ̀ sí lọ́wọ́ mi. Mi náà ti delete ẹ̀ immediately tí mo ti wò ó. So kí wá lọ́nà àbáyọ? Àwọn kan ní kán gba fóònù kúrò láwọn wọn lọ́wọ́ àwọn ọmọ yẹn ni, ẹ gba fóònù kúrò lọ́wọ́ wọn. Àwọn òbí wọn tó fún wọn ní fóònù, ọ̀pọ̀ ò fún wọn nítorí ẹ̀wù, that is wípé ó wù mí, mo fẹ́ ra fóònù fọ́mọ mi. Ọ̀pọ̀ fún wọn nítorí communication, ọ̀pọ̀ fún wọn kí wọ́n lè bá a mọ ohun tí ń lọ. Ṣùgbọ́n wọn mọ̀ wípé àwọn nǹkan kan ń bẹ tí wọ́n pèsè fún àwọn ọ̀dọ́ nìkan, pẹ̀lú àwọn nǹkan bẹ́ẹ̀ ló yẹ kí àwọn ọmọ wọ̀nyí kí wọ́n máa wò. Gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ àgbàlagbà látọmọ ọdún 18 kò yẹ káwọn ọmọ ọdún 6, 7, 8, 10, 13, 14, 16 kí wọ́n láǹfààní sí i. Lóòótọ́ láyé ti bàjẹ́ débi pé ọmọ ọdún 13, 14, 15 wọn ò ní balẹ̀ ń dì mọ́. Àwọn ọmọ tí wọ́n ń ṣòwò nàbìjù ní ìsìn ní ìsìn o, àwọn ọmọ ọdún 14 lọ́pọ̀ jù ń bẹ, 15 lọ́pọ̀ jù ń bẹ o. I'm sorry to say that. Meanwhile, láyé àtijọ́, àwọn tí wọ́n ń ṣòwò nàbì, àgbàlagbà ni wọ́n. Wọ́n yìí síra lẹ̀, wọ́n máa ń rorò ni. Láyé ìgbà náà, ó níbi tí wọ́n ti wà. Mọ̀rántì ńgbà náà tí ọmọkùnrin kan lọ sí ọ̀dọ̀ wọn tó ló ń fẹ́ sí tuntun mẹ́lẹ́tò ọmọdé. Tí wọ́n sọ fún ni pé ọmọ kékeré kì í bá àgbàlagbà ṣe kínní, fọ́ọ̀ràdé fọ́ọ̀rọ̀ mú kọ́ máa lọ lẹ́yìn ìgbà tán gbowó lọ́wọ́ ẹ̀. That is pé ọmọ kékeré fẹ́ gun orí àwọn ìrọ́ o, wọ́n ti gbowó, ọ̀yà fọ́ọ̀ràdí fọ́ọ̀rọ̀ yàn kọ́ ọ máa lọ, owó wọgbó. Kò dàbí ìsìn tó jẹ́ pé àwọn ọmọge, àwọn ọmọ kéékèèké tí wọn ò bá wọṣọ tó sí àyálẹ̀, wọ́n wéré tí ọkàn jẹ́ pé ọkàn rọra kọjá bàrá àdí díẹ̀, aṣọ tó sàpolówó ìsí ara.
Wọ́n wá léra wọn sẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n tún máa jà sí customer. No, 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 he's my guy, na me dey want o, na me dey look for o. Oya ọ̀gá, I dey here. Wọ́n mọ̀ polówó ara wọn. Ó níye tí wọ́n ń béèrè tán charge, ṣùgbọ́n bọ́ bá ti dọ́wọ́ déré tí wọn ò rí èèyàn gbé wọn, àwọn náà mọ̀ sí less price. Ọmọ wò pé Àkàndá ti ṣerú ẹ̀ rí. Never in my life, mi ò ever ṣeré láyé mi. Ṣùgbọ́n gbòòrò lọ̀gá wà, gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin ìgboro là ń fọkàn bá lọ. So òní wípé kí wá lọ́nà àbáyọ? A lè rò wípé irú fóònù wo ló yẹ kán fáwọn ọmọ yìí, kán má fún alẹ́ tó ní íńtánẹ́ẹ̀tì tó bá jẹ́ pé fún communication. Láyé àtijọ́, tọmọ bá wà ní boarding school, báwo la ṣe bá wọn sọ̀rọ̀? Àwọn wọ́ọ̀dù wọn àbí àwọn alábòójútó ilégbèé wọn tàbí àwọn house masters, àwọn ilẹ̀ máa pè. Àwọn ní ó sọ fún yín pé ìyàgò báyìí lẹ lè bá sọ̀rọ̀. Wọ́n ti sọ fóònù náà, tó bá ti dago 2, wá sọ́dọ̀ mi o, mummy ẹ fẹ́ bá ẹ sọ̀rọ̀, daddy ẹ fẹ́ bá ẹ sọ̀rọ̀. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ nísìnyí, gbogbo ọmọ ló ti ní fóònù. Mind you, àwọn ọmọ olówó ni wọ́n o, fóònù ńláńlá ni yó wà lọ́wọ́ wọn, fóònù tí ò sí lọ́wọ́ olúwa ni yó wà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n still, ọ̀nà wà tí wọ́n fi lè moderate nǹkan táwọn ọmọ yẹn ń ṣe. Wọ́n júwe application kan fún yín, ẹ̀yin òbí ọmọ, ẹ lè kọ́lẹ̀. Wọ́n ń pè ní Google Family Link. Ẹni tó wí lẹ́ẹ̀kan sí, Google Family Link, àbí Google lẹ́yìn ń pè, àbí Google lẹ́yìn ń pè, Google Family Link. With that application, ó máa restrict àwọn content kan fáwọn ọmọ yín, ẹ máa control ẹ̀ síbẹ̀. Pẹ̀lú application yẹn, ó ní àwọn application tí fóònù yẹn máa approve, ó láwọn kan tí ò ní approve. That is, ó máa ní irú application tán lè lò lórí fóònù yẹn. Fáwọn ọmọ kéékèèké ni mo ń sọ o. Then tán bá ní application yẹn, ẹ lè send screen time ẹ̀. Time báyìí ni screen yẹn ó máa sùn lọ, tí ó máa kú, tí wọ́n ní lè ṣe nǹkan kan lórí ẹ̀. So oríṣiríṣi application bẹ́ẹ̀ ló wà. Oríṣiríṣi ọ̀nà la fi lè monitor àwọn ọmọ wa. Tán bá wálé fọ́lidé, ẹ gba fóònù lọ́wọ́ wọn, ẹ yẹ̀ wò, ẹ wo irú pictures tó wà ń bẹ̀, ẹ wo fídíò tí ń bẹ ń bẹ̀. Bí wọn ò sí lọ́lídé, gẹ́gẹ́ bí òbí, ẹ lọ sílé ẹ̀kọ́ àwọn ọmọ yìí. Sáré fún mi fóònù ẹ, jẹ́ kí n dá nọ́mbà bàbá ẹ, mo try nọ́mbà ẹ kò lọ, fún mi fóònù ẹ. Ẹ dọ́gbọ́n wọnú ẹ, ẹ search fídíò wo lọ download, ta ni ń bá sọ̀rọ̀ lórí WhatsApp, ta ni ń bá sọ̀rọ̀ lórí Facebook, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. With that, yóò pin àwọn ọmọ yìí nípa láti máa ṣe ju ntọ́ yẹ kí wọ́n ṣe lọ, because báyìí ọ̀hún ṣe dà lónìí, àwa òbí la máa jẹ̀bi púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run o. Èmi àtẹ̀yin ńlá àròjọ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run, because ìyá àti bàbá tiwa, wọn ò fi òṣì àtìranù kọ́ wa. Possibility ń bẹ kọjá pé yàrá kan là ń lò nígbà náà. Àwọn ìyá àti bàbá wa, wọn ìṣeré lójú wa, a ò kì í jí bá wọn ń bẹ̀. Bó ni wọ́n ti ń ṣe ń gbà yẹn? Majority parent lónìí òun ló jẹ́ pé wọn ò sùn ní yàrá kan, still àwọn ọmọ wọn mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ mọ love ìyàwó mi lọ wá ń kiss ẹ̀ lójú àwọn ọmọ, kò proper, kò nítumọ̀. Àwọn ọmọ máa fọkàn sí pé bẹ́ẹ̀ yẹn ṣe ń kiss gbogbo èèyàn nìyẹn. Ẹ mọ love ìyàwó mi kí n lè fẹ́ wọn, kò síbi tá àti lè rúnra wa. Ẹ̀ ń dìmọ́ra yín kitchen, dìmọ́ra yín lójú àwọn ọmọ. Ẹ kíyèsí àwọn ọmọ tẹ́ bí. Ẹ má gbàgbé o, mo ní àwọn ọmọ yìí, fídíò kámẹ́rà ni wọ́n.
Bí wọ́n ṣe ń dáyé, bọ́n ṣe ń dàgbà sí, gbogbo nǹkan tá à ń ṣe, wọ́n ń record ẹ̀, wọ́n play ẹ̀ lọ́jọ́ kan. Wọ́n lè má play ẹ̀ lójú wa débi tá a lè sọ fún wọn pé tá a lè direct wọn pé ó tó ń bẹ̀ yẹn, play ilé, yọ ilé kú o. Ọ̀kẹ̀hẹ̀ǹkẹ̀hẹ̀ òde ní tí kẹ̀hẹ́ wálé. So ní kúkúrú èdè, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Chrisland School VGC lẹ́kọ̀ọ́, rape ni wọ́n pè o, kì í ṣe rape lọ́dọ̀ mi. Ẹ tún lè bú mi o, ẹ tún lè ṣépè o, ṣùgbọ́n tí wọn náà bá wo fídíò yẹn, ó mọ nǹkan tí mo ń sọ. Bó bá jẹ́ rape pé wọ́n gang rape ẹni, ó yẹ kí wọ́n ó dì í mú. Ntẹ́ ọjà pé obìnrin gan ló wà lókè, ìyá àti bàbá ọmọkùnrin gan lè sọ wípé òun lọ́kọ́ mọ àwọn nǹkan kúkọ́. Obìnrin ló wà lókè. Tó bá fẹ́ rape èèyàn, ẹ fẹ́ rape èèyàn, ló yẹ kó wà lókè. Bóyá agbára rẹ̀ ó wà ju tọmọbìnrin lọ ní ọ̀wà pín ní ẹ̀ dáhùn. Wọ́n rape ẹnu o. Ń tá a lè sọ pé kò tínú èèyàn wá, kì í so obìnrin ni máa wà lókè. Ń gbé a kájẹ sọ pé wọ́n pín ní ẹ̀ dáhùn gan ẹ̀ kò tínú ẹ̀ wá, wọ́n lóògùn fún ni kìnìún kankankan. Eléyìí tí ọmọ yẹn ń ṣe o, kì í ṣàkọ́kọ́, kì í ṣèkejì, ó ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nǹkan ẹyọ kan tọkàn wá rújú ń bẹ̀ ni pé sọmọ ọdún 10 ni bí wọ́n ṣe sọ. Lọ́dọ̀ mi, ìrísí ẹ̀, ìṣesí ẹ̀, ó fẹ́ tó ti ọmọ ọdún 15, 14, 15 sí 16. So that is my own take. Gbogbo abiyamọ ni yóò jèrè ọmọ ẹ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká gbìyànjú. Afúnṣọ́ lásán ni wá, àwa kọ́ la làwọn ọmọ yìí. Àròjọ o, á jiyàn lọ́dọ̀ Ọlọ́run. Image wa làwọn ọmọ yìí o, ó kọ́ wa náà máa portray níbikíbi tán bá lọ. Báwọn yẹn bá ti rí wọn, wọ́n ó fi ojú inú wo báwa gangan ṣe rí láti lé. Ẹlòmíà ní bó ń sọ títí náà kò ní gbọ́nà, àwọn ní gbọ́nà. No, you first play your own part. Kọ́kọ́ kó ipa tiẹ̀ gẹ́gẹ́ bí òbí. Ibi tó bá yẹ kó o ti tọ́ wọn sọ́nà, tọ́ wọn sọ́nà. Ibi tó yẹ kó o ti bá wọn wí, bá wọn wí. Ibi tó yẹ kó o ti yẹgbá, yọ ẹgbà sí wọn, gbà tẹ́gbà lè dùn wọ́n. Fídíò yẹn ó bá yàn lọ́kàn jẹ́, ó dẹ̀ tìyàn lójú. Kò sí nǹkan tó yẹ kó pààyàn lẹ́rìn ńbẹ̀, kò sí nǹkan ìdùnnú kankan ńbẹ̀, kò sí nǹkan ayọ̀ kankan ńbẹ̀, kò sí nǹkan ìwúrí kankan ńbẹ̀. Ọmọ ọdún 10 obìnrin wà lókè, ọkùnrin wà nísàlẹ̀, ọ̀ǹga òǹkúrú, ọ̀ǹga òǹkúrú, ọ̀ǹga òǹkúrú. Àwọn òbí ẹ̀ wá ní raping. No, èmi ò gbà bẹ́ẹ̀. So lágbára Ọlọ́run, àánú Ọlọ́run aláyò nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Ẹ jẹ́ á tọ́jú ara wa, ká tọ́jú àwọn ọmọ wa, èso ò ní gbà wọ́n lọ́wọ́ wa. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkonko TV. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń bá mi bọ̀ lọ́dún tó pẹ́, ẹ máa mọ̀ wípé ká sọ ìṣẹ̀lẹ̀ bó ṣe rí gangan lè mọ̀ mímọ́. Whatever tẹ́ ẹ bá gbọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè versus Adédoyin, whatever tẹ́ ẹ bá rí, whatever tí wọn bá sọ fún yín, whatever tí ì bá dùn yín, àtònímọ̀ ní ọ̀tá tànámànà, ẹ jẹ́ kí ilé ẹjọ́ kó dájọ́. Àgbà nínú àwọn agbẹjọ́rò, daddy wa Fẹ́mi Fálànà, ó ti take up prosecution, òun ló máa prosecute wọn. So ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti fún láǹfààní, wọ́n dẹ̀ ti fún láṣẹ láti carry on. So wáyé tá a wá ní sùúrù, wáyé tá a dúró, wáyé tẹ́ fi ń ṣépè fúnra yín láì kìí ṣe mi. Mewúrẹ́ bá bojú wẹ̀yìn, àfẹ́pè fẹ́lẹ́ pé àdàbí tí n bá nínú dídùn pé wọ́n pa Timothy Adégòkè tàbókù. Bí ó bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹlẹ́rù ní yọ̀rẹ̀ ru ẹ̀, kò sí ní rẹ́ni sọ tí bóyá láwọn fi fọn fèrè. Ẹ mọ́ ẹnìkan kan mọ́ wá sórí péèjì mi láti wá sọ nonsense mọ́.
Bí ó bá ti tẹ́ ọ lọ́rùn, you are very much free to unfriend me or unfollow me. O lè unsubscribe lórí YouTube. Ìwọ kọ́ ló dá mi. No, gbogbo nǹkan tí mò ń ṣe yìí, tèmi láti kópa mi ní society, ní generation mi. Mi ò kì í ṣe ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Mo ti nípa already. Mo ti sọ̀rọ̀ tó wúlò fúnlé ayé rẹ rí, mo sì tún ń sọ̀rọ̀ tí yóò wúlò fúnlé ayé àwọn èèyàn kan. Whatever tí n bá sọ, ó lè jẹ́ negative lọ́dọ̀ àwọn kan, positive ló máa jẹ́ lọ́dọ̀ àwọn kan, no matter how bad it is. So take it easy, my dear brother and sisters. Take it cool. You are not God. Bí ó bá wá tán nù ẹ, ó lè lọ pò nǹkan múna o, tàbí kọ́ gan mọ́ transformer. O lè dẹ̀ rí train tí ń kọjá lọ, bóyá láti Ìjókòó tí ń lọ sí Èbúté Mẹ́ta, o lè kó sí ojú irin train. O dẹ̀ lè bọ́ ẹnu tírélà. Ibi tó bá wọ̀ ló lè fi rin, ibi tó bá wọ̀, irin tó bá wọ̀ ló lè fi ra rẹ̀ bọ́. Mọ́ wá sórí péèjì mi láti mọ wá ṣépè mọ́. Ẹ má jẹ́ kí n list ó kọ yín jáde, kí n wá wà yín láàsán gidi lórí èpè táyìn lè sẹ́ ọmọ níwọ̀nba. You know me very well. Tí n bá torí tí ń jáde, bí màá ṣe wọ́n fún yín, ìdílé yín ò ní yọnu ẹ̀ láéláé, àwọn ọmọ yín ó rù ń bẹ̀. So ẹ má wá sórí péèjì mi láti wá bú mi tàbí láti wá ṣépè fún mi. Tí ó bá ti tẹ́ Ọlọ́run, ò free láti jáde. God bless you all. Ẹ ní sunkún, ẹ ní ṣọ̀fọ̀, ẹ ní pòṣé lórí gbogbo èso tọ́lọ́run ọba jogún fún yín. Á jèrè àwọn ọmọ wa, wọ́n jù wá lọ láṣẹ Èdùmàrè. Báyìí gàrí o.